Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ọba yàtọ̀ sọ́kà. Ọba yàtọ̀ sọ́kà. Ọba ló ń pàṣẹ. Ọlọ́run fẹ́mi tètè máa bọ̀ wá kábọ̀rọ̀ má bẹ̀ sọ. Aláwọ̀ olólùfẹ́ mi tètè máa bọ̀ wá kábọ̀rọ̀ má bẹ̀ sọ. Olólùfẹ́ mi tètè máa bọ̀ wá o kábọ̀rọ̀ má bẹ̀ sọ. Òfẹ́ sí ní òfẹ́ fọ́sá dúró lójú mọ́sá òfẹ́ sí ní òfẹ́ fọ́sá dúró lójú kan. Sáfà òfẹ́ sáyà òfẹ́ ṣáàkì dúró lójú kan. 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 Òtútù mú mi, ràgà mẹ́kọ̀ọ́ mi, àbúrò má bẹ̀ sọ. Òtútù mú mi, ràgà mẹ́kọ̀ọ́ mi, àbúrò má bẹ̀ sọ. Òun sọ̀rọ̀ sọ̀rọ̀. Bàṣírà Akẹ́tù, Lápáta Ìjọba. Bó ṣe ní lórí fóònù ẹ̀ nìyẹn. Ṣáàkì kò sí. Bùkì sọ́nà. Òjì náà gbàgbọ́. Jùmọ̀kẹ́ ẹgbẹ́. Ó dàbí àwọn olùwò wá dé. Àwọn àpá fáwọ́sá, àwa fáwọ́sá, dúró lójú kan. Òwá fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú kan. Ó tún fi fáwọ́sá nínú lẹ́sìn fún. Wọ́n fi fáwọ́sá kẹ́pẹ̀ fún ẹni. Báwo ni òwá fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú kan. Òwá fáwọ́sá, òwá fáwọ́sá. Òtún ní fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú. Òtún ní fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú kan. Tó bá dé bá lọ, wà ní lọ́fún yàrá. Tó bá dé bá wà ní lọ́fún yàrá. Òtún ní fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú kan. Òtún ní fáwọ́sá, òwá fáwọ́sá, dúró lójú kan. Aláwọ̀ olólùfẹ́ ni ọ̀gá ẹ̀kùnrin kàmúlà má bẹ̀ sọ olólùfẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.